Mo kí ẹ̀yin ọmọ wa, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀kọ́ nípa àwọn àṣà àti ìṣe àwa Yorùbá, ọmọ kóòtù òjìrè bí. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni a máa ń mú kókó ọ̀rọ̀ kọ̀ọ̀kan sọ lórí ètò yìí. Ní báyìí, kókó ọ̀rọ̀ tá a máa gbé yẹ̀wò ni àwọn àwọ̀ ní èdè abínibí Yorùbá. Kí ni mo wí o? Àwọn àwọ̀ ní èdè abínibí Yorùbá. Ẹ ṣeun. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Àwọ̀ pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ ni Yorùbá ní orúkọ fún. Àyà tún fi àwọn aláfetíyá alápèjúwe. A bẹ̀rẹ̀ pẹ̀lú àwọ̀ wa, àwọ̀ dúdú. Kí ni mo wí o? Àwọ̀ dúdú. A lè sọ yí pé ó dúdú bí ìkóró osin. Ó dúdú bí ìkóró ìsìn. Ó dúdú bí ìkóró ìsìn. A lè sọ wípé àwọ̀ funfun. Àwọ̀ funfun gbòò. Àwọ̀ ààlà là ń pè ní àwọ̀ funfun. Àwọ̀ funfun. A lè sọ yí pé aṣọ funfun gbòò. Ẹ wí bẹ́ẹ̀ o. Ẹ ti mọ̀ àwọ̀ funfun, aṣọ funfun gbòò. A lè sọ yí pé àwọ̀ ojú ọ̀run. Àwọ̀ ojú ọ̀run. A lè sọ pé àwọ̀ olómi búlúù. Ẹ wí bẹ́ẹ̀ o. Ẹ ṣé. Ó tún kù nítorí pé àwọn àwọ̀ pọ̀ rẹpẹtẹ. Ohun tá a máa wá ń ṣe ní èdè abínibí Yorùbá ni pé a máa ń ṣàpèjúwe àwọn àwọ̀ míì. Bẹ́ẹ̀ ni a máa ń fi etí yá àwọn àwọ̀ míì, àwọn àwọ̀ alápèjúwe aláfetíyá. Àwọn náà pọ̀ rẹpẹtẹ nínú èdè abínibí Yorùbá. A lè sọ yí pé àwọ̀ ewé. Ó yá, ẹ wí bẹ́ẹ̀ o. Àwọ̀ ewé. Àwọ̀ ewé. Àwọ̀ olómi ọsàn. Àwọ̀ olómi ọsàn. Tí a mọ̀ sí òféèfé. Òféèfé. A tún lè sọ yí pé àwọ̀ eérú. Àwọ̀ eérú. Bẹ́ẹ̀ ni a lè sọ yí pé àwọ̀ elése àlùkò. Àwọ̀ elése àlùkò. Àwọ̀ ìyeyè. Tàbí ká sọ yí pé àwọ̀ yẹ́lò. Àwọ̀ wúrà. Àwọ̀ wúrà. Tí a mọ̀ sí àwọ̀ góòlù. Àwọ̀ igi. Àwọ̀ igi. Tá à ń pè ní àwọ̀ brown. Bákan náà ni a ní àwọ̀ fàdákà. Àwọ̀ fàdákà. Bí àwọn ìkòkò dáná, ìkòkò onírin ti ìgbàlódé, àwọ̀ fàdákà ni wọ́n ní. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. A dúpẹ́ bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀.
Ṣó dára,